Ààrẹ Tinubu ṣe ìlérí ìtẹ̀síwájú ìṣèjọba tó dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbìnàyà ìgbésẹ̀ pínpín epo láti ibùdó ìfọpo tuntun. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun sọ di mímọ̀ pé kò sí ààyè fún àgbékiri èròjà ogun. Àjọ FRSC rọ gbogbo àwọn tó ń ṣe àmójúlò ojú pópó láti máa tẹ̀lé àwọn òfin ojú pópó. Àwọn ọlọ́pàá méjì ní orí ti kó yọ lọ́wọ́ ikú òjijì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Sunday Oliseh ló ti gbé oríyìn fún agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà méjì ṣáájú ìdíje AFCON. Ẹ kú dédé àsìkò yìí, àsìkò ọdún tuntun, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé òun yóò máa tẹ̀síwájú nípa ti ojúṣe rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà tó dára láti mú ìlérí tí òun ṣe ṣáájú láti dé ipò aláṣẹ nínú oṣù kejì ọdún 2023 ṣẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ ìkíni fún ọdún tuntun tó wáyé lọ́jọ́ ajé òní láti ìpínlẹ̀ Èkó pé gbogbo ìgbésẹ̀ ọlọ́gbọ́n ló ti ń lọ láti mú ìlérí rẹ̀ ṣẹ nínú ọdún 2024. Bákan náà, ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò ló wáyé fún ọjọ́ iwájú tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà àti pé àwọn ìdàgbàsókè yìí ní ẹ̀ka ètò ọ̀gbìn, owó oṣù àwọn òṣìṣẹ́ ní gbogbo ìgbésẹ̀ yìí yóò máa ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní tó pọ̀ nínú ọdún tuntun. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ìgbà tó le yìí kò ní pẹ́ mọ́ rárá àti pé àfaradà làwọn ń retí láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ṣe pàtàkì jù lásìkò yìí. Iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ló ti gbìnàyà ìpèsè epo rọ̀bì fún ìgbà àkọ́kọ́ láti iléeṣẹ́ ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí àwọn alágbàtà epo rọ̀bì ti ṣe fìdí ìgbésẹ̀ náà múlẹ̀ pé ìpèsè epo bíi pẹtrol, epo afẹ́fẹ́ gáàsì tó fi mọ́ epo dísù ni wọn yóò máa fi ránṣẹ́ sí ìpínlẹ̀ 12 bíi Abia, Rivers, Akwa Ibom àti Delta. Iléeṣẹ́ NNPCL ni wọ́n sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àkọ́kọ́ ni yóò máa gbìnàyà láìpẹ́ láti mú àdínkù bá owó tí à ń ná sórí fífọ epo láti ilẹ̀ òkèèrè nígbà tí iṣẹ́ àti àwọn nǹkan míì bá ti bẹ̀rẹ̀ ní ibùdó ìfọpo ti ìlú Port Harcourt àti ti iléeṣẹ́ Dangote. Lọ́jọ́ 21 oṣù kejìlá ọdún 2023 ní ìjọba àpapọ̀ kéde àṣeparí àwọn irinṣẹ́ ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Bákan náà ni alákòóso fún ọ̀rọ̀ epo ìpínlẹ̀ Lokpobiri mẹ́nuba àṣeyọrí náà nígbà tó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún sùúrù wọn lásìkò tí iṣẹ́ ń lọ lọ́wọ́. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Taoreed Lágbájá, ló ti kọ etí ikún sí ìpè láti máa gbé èròjà ogun kiri lórílẹ̀-èdè Nàìjíríà fún ètò ààbò níbàámu ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau níbi tí ènìyàn 205 ti pàdánù ẹ̀mí wọn tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa. Lágbájá, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò amóhùnmáwòrán kan pé iléeṣẹ́ ológun ni wọ́n kájú òṣùwọ̀n láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn dúkìá tó fi mọ́ àwọn ènìyàn inú rẹ̀. Torí náà kò sí àǹfààní kan àbí ìtumọ̀ láti máa fi àyè gba àwọn ará ìlú láti máa gbé èròjà ogun káàkiri. Bákan náà ló ní àwọn ti ṣe àfihàn èròǹgbà àwọn fún ọdún 2024 pé àwọn ti fi àwọn ọmọ ológun tó pọ̀ ránṣẹ́ sí ìpínlẹ̀ Plateau láti rí pé ètò ààbò dájú ní ìpínlẹ̀ náà láti má fi ààyè gba ìkọlù mìíràn tó wáyé láìpẹ́. Ìṣẹ̀lẹ̀ ìkọlù Náà ló ti mú gbogbo ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ ètò ààbò ṣe apá kan jà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC, Dauda Aliyu, ló ti pè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ òfin àti ìlànà ojú pópó. Ọ̀rọ̀ yìí ló fi ojú rẹ̀ léde nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ alukoro àjọ FRSC, Bisi Kazeem, lọ́jọ́ Àìkú Sunday àná pé ìpè náà ló wáyé láti mú ìdàgbàsókè bá ìwà lójú pópó àti àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tó ń lọ lọ́wọ́ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ló tún rọ àwọn ará ìlú láti máa ṣe jẹ́jẹ́ lójú pópó kí wọ́n sì máa tẹ̀lé gbogbo òfin àti ìlànà ojú pópó nínú ọdún tuntun yìí láti mú àdínkù bá ìjàmbá ọkọ̀ ojú pópó, kí wọ́n sì fi ara jìn sí ìwà ojú lalákànfin ṣọ́rí tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá ń ṣe àmúlò ojú pópó. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo eléyìí ló jẹ́ ọ̀nà wíwá ojútùú sí ìṣòro tó ń kojú ètò ààbò àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú nípasẹ̀ ojú pópó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún tuntun. Àwọn awakọ̀ méjì tí wọn kò tíì ní ìdánimọ̀ ni wọ́n ti ṣe àmúlò ọkọ̀ wọn Toyota Camry àti Lexus 350 láti ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá méjì tí wọ́n ń ṣe ojúṣe wọn ní agbègbè Òṣòdì, ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní aago 8:30 alẹ́ lọ́jọ́ Ẹtì Friday. Ìròyìn sọ di mímọ̀ pé níbi tí àwọn ọlọ́pàá yìí ti ń gbìyànjú láti dá àwọn ọlọ́kọ̀ méjì náà dúró láti ni wọ́n ti ṣe ìpalára fún àwọn ọlọ́pàá méjì náà tí orúkọ wọn jẹ́ Àlàbí Káyọ̀dé àti Èdùpà Ọ̀rọ̀yà. Bákan náà ni wọ́n gbìyànjú láti já ìbọn gbà mọ́ àwọn ọlọ́pàá méjì yìí lọ́wọ́ kí àwọn akẹgbẹ́ àwọn ọlọ́pàá wọ̀nyí tó yọjú láti dóòlà ẹ̀mí wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọlọ́pàá méjì náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé gbogbo ìgbìyànjú àwọn láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, gbogbo rẹ̀ ló já sí pàbó nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Sunday Oliseh ló ti kọrin ìyìn fún àwọn agbábọ́ọ̀lù méjì Calvin Bassey àti Alex Iwobi fún ipa tí wọ́n kó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́jọ́ Àìkú Sunday. Oliseh ló fi ọ̀rọ̀ ìyìn yìí léde nípasẹ̀ ojú òpó abẹ́yẹfò Twitter X báyìí pé inú òun dùn fún ìwà àgbà àti ìwà ìbáwí tí wọ́n fi hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ní eléyìí ló jẹ́ ohun ìwúrí fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Ivory Coast nínú oṣù tí a wà yìí. Bákan náà, ṣáájú ìdíje AFCON, ìròyìn eré ìdárayá ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy, Samuel Chukwueze, ni yóò máa pẹ́ dé ibi ibùdó ìgbáradì ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ti ìdíje AFCON, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ti ṣe fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Tinubu ṣe ìlérí ìtẹ̀síwájú ìṣèjọba tó dára lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbìnàyà ìgbésẹ̀ pínpín epo láti ibùdó ìfọpo tuntun. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun sọ di mímọ̀ pé kò sí ààyè fún àgbékiri èròjà ogun. Àjọ FRSC rọ gbogbo àwọn tó ń ṣe àmúlò ojú pópó láti máa tẹ̀lé àwọn òfin ojú pópó. Àwọn ọlọ́pàá méjì ní orí ti kó yọ lọ́wọ́ ikú òjijì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Sunday Oliseh ló ti gbé oríyìn fún agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà méjì ṣáájú ìdíje AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV.
Àtọ́ máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọdún tuntun yìí, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.
Audio Jungle. Audio Jungle.